Ọ̀bàrà méjì ẹyẹlé níwẹ̀ fónífóní nífomi wúrà ṣiṣẹ́. Adéfáféjì ọ̀bàrà tí sọkún pò wọ́n lára. Ẹ̀bọ wọn ni ó ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Èjì ọ̀bàrà mọ́ fowó sára, àgbà olówó àní ọgbọ̀n. Èjì ọ̀bàrà mọ́ fowó sára. Ẹni tí odò Ifá ọ̀bàrà lọ́tún, ọ̀bàrà ní ọwọ́ òsì bá bí, tí àwọn ń pè ní ọ̀bàrà méjì. Ifá pé ojú rẹ̀ ń pọ́n eléyìí, bẹ́ẹ̀ ojú ajé ń pọ́n. Ifá pé kó rúbọ. Ifá pé ọ̀pọ̀lọpọ̀ oore ń bẹ fún bí tá a ti gbé dá ọ̀bàrà méjì. Ẹ̀rí èjì ọ̀bàrà òun ni kò lówó kan àyọ́ná, kò léjì àdìbò, kò lẹ́tà àtẹ́ní. Àbẹ́rẹ́ ẹ̀yìn ó mọ́kàn ó fi kún èjì ògbókò àwò lọ. Ojú ajé tí ń pọ̀n yìí ó lè dẹ̀rọ̀, òun rọ́wọ́ mú lọ ẹnu. Iná ni èjì ọ̀bàrà ń dáfá sí. Wọ́n ní kí èjì ọ̀bàrà, wọ́n ní ó rúbọ o. Kò pa olékè, kò pèsè ló lè kọ̀wọ́ ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú. Ó rúbọ, ó rúbọ tán, ń bọ ajé. Fábíkẹ́lẹ́ yóò béèrè ohun tí ajé gbà kí ẹnu ẹ̀gún lè bá a kú láàrẹ̀, kóhun náà lè bá a dẹni ọ̀la láwùjọ. Báyìí ni gbogbo àwọn títí ń gan èjì ọ̀bàrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní padà sọ́dọ̀ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn torí pé ọlá ti dé fún. Èjì ọ̀bàrà lòun ọ̀tẹ̀ bọ̀rú wọn lẹ́nìkan èrúbọ ọ̀kan àgbà méjì. Bí fa bá ti ṣẹ, babaláwo tó ṣe fá fún ni la ọmọ yìn, babaláwo ọmọ yìn fá, ifá ọmọ yìn Elédùmarè. Ọwọ́ àtàn ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó àwọ̀ yìn fá. Ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn ẹyẹlé ìníwẹ̀ fónífóní ní fomi wúrà sísẹ̀. Adébáfẹ́ jẹ́ ọ̀bàrà tí sọkún pò wọn lára. Ìjì ọ̀bàrà máa fowó sara, àgbà olówó á ní ọgbọ̀n. Ìjì ọ̀bàrà máa fowó sara. Pé ìjì ọ̀bàrà máa fowó sara o, ìjì ọ̀bàrà máa fowó sara. Àgbà olówó á ní ọgbọ̀n o, èjì ọ̀bàrà máa fowó sara o. Èjì ọ̀bàrà máa fowó sara o, èjì ọ̀bàrà máa fowó sara. Àgbà olówó á ní ọgbọ́n o, èjì ọ̀bàrà máa fowó sara o. Kòkòrò gidigba nírìn bí ẹni foríjó foríjó. Kòkòrò gidigba nírìn bí ẹni fìdíjó fìdíjó. Adébáfún Fákáyọ̀dé tí sọ méjì ọ̀bàrà nífẹ̀ẹ́. Ìgbà tí mẹ́nu ẹkún sogbèrè yìí gbogbo ẹbọ làwọn ní kó ṣe. Ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Kí ni ó sọ Fákáyọ̀dé dọba? Èjì ọ̀bàrà. Ifá ni ó sọ Fákáyọ̀dé dọba. Ifá pòun péré oyè fún ẹni tí a dá ọ̀bàrà méjì fún. Tó bá jẹ́ pé aláboyún la bá dá ifá yìí fún, ẹ̀yin Ifá pé oyún tí ń bẹ́nu ẹ̀, ọkùnrin ni ó fi bí. Bẹ́ẹ̀ ni Ifá wí. Ifá pé tí wọ́n bá sì bí ọmọ yìí, Ifá pé Ifá Káyọ̀dé náà ni orúkọ ọmọ yìí ọmọ jẹ́. Ifá pé kí wọ́n sì fi ẹsẹ̀ ọmọ yìí kí wọ́n fi mọ̀nà Ifá, kó bá a má ṣiṣẹ́ oníṣẹ́ tó bá délé ayé. Ifá pé di òun Fá lọ́mọ náà ó ti là ní ó ti ní láárí. Tó bá jẹ́ pé ń bi àkọsẹ̀jayé ẹsẹ̀ ń táyé la ti dá Ifá yìí, Ifá pé orúkọ àmútọ̀runwá ọmọ yìí Ifá Káyọ̀dé ni. Ẹni tí ọba wa bí tàbí ẹni tí a dá fún, Ifá pé oore àgbéga ń bẹ fún eléyìí. Wọ́n fi eléyìí, wọ́n fi joyè tàbí kí wọ́n fi ipò kan dá lọ́lá. Wọ́n pé kó rúbọ kó sì bọ ẹlẹ́dẹ̀ẹ́, kó oore yìí ó lè bá a tó lọ́wọ́, torí pé ẹni ńlá ni, ẹni yìí sì ni pẹ̀lú. Ẹni tí odò Ifá ọ̀bàrà méjì bá bí tàbí ẹni tí a bá dá fún, Ifá pé ẹni àpèsè ní láwùjọ, ètùtù ni kó máa ṣe, ó sì máa pèsè fáwọn tó láyé dáadáa, bẹ́ẹ̀ kó máa bọ Ifá. Tó bá yẹ pé ẹni tí ò tí ì nífá ni, Ifá pé kí eléyìí ọlọ́ọ̀sẹ́fá kó sì tẹ̀ ẹ́. Ifá pé nídìí òun fá, ibẹ̀ ni ó ti làmìlaka kiri gbogbo ti tó lọ́wọ́. Káfẹ́ fún tọ́lé ajé, káfosùn tọ́lé ìlẹ̀kẹ̀, àkọ́dá orin wọn kì í ráre lálẹ́ ọjà. Adébáfẹ́jì ọ̀bàrà tí ó sì kéje odò wá sílé ayé. Wọ́n ń relé ọlọ́fin lọ́ọ̀rẹ́ gbàbọ́ ẹbọ wọn ní kí wọ́n ṣe. Wọ́n sì gbẹ́bọ níbẹ̀, wọ́n rúbọ. Ẹni tí a bá dá Ifá yìí fún, Ifá pé kí eléyìí ó nítẹ́ lọ́rùn dáradára. Ifá pé kó jẹ́ ẹni tí nǹkan máa ń tẹ́ lọ́rùn. Tí wọ́n bá fún eléyìí ní nǹkan, kó má fojú kéré nǹkan náà. Pàápàá gbogbo wọn bá fún, kó rí dájú pé òun lòun lò, yálà wọ́n bùn lẹ́bùn ni Bó ṣe lè wù kẹ́bùn náà kéré tó, bó ṣe lè wù kí nǹkan tí wọ́n fún kó má dùn ún wò tó, kó gbìyànjú kó gbà á tìfẹ́tìfẹ́, kó sì fọ̀wọ́n ọpẹ́ bẹ́ẹ̀, kó rí dájú pé òun lòun lò. Irúpò tí eléyìí ọba wà, irúfẹ́ ẹni tí ọba fún lẹ́bùn, Ifá pé kó má fojú kéré ẹnìkankan níbi tí adigbé dá èjì ọ̀bàrà bá pé oore ọ̀là ń bẹ fún ni. Amúkanlọ́yàn amósùn ló ń kò adébá fún Ọ̀rúnmìlà, bàbá ń sawosawo kọ̀ láládìbò, ẹ̀bọ wọn ni ó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Aya ẹni òun ládìbò ẹni, ọmọ ẹni òun ládìbò ẹni, ọkọ ẹni òun ládìbò ẹni. Bọ́bá dìwò yí àmọ́dún kíre gbogbo sùn wá bọ̀. Ẹni tí a bá dá ifá yìí fún, ojú aya ní pọ́n eléyìí níbi tá a ti gbé dá ọ̀bàrà méjì fábí kó rúbọ o, yóò dá láya, yóò sì dọ́lọ́mọ, yóò dóníre gbogbo pẹ̀lú. Fábí kò ní dání kàn sáyé. Ẹbọ àpésìn náà ní kélé yọ ọmọ rú lójú ọ̀bàrà méjì, kó máa jẹ́ pé òun nìkan ni ó máa dá gbé, yóò máa dáfà. Fábí kó ṣètùtù, kó sì bọ ẹlẹ́dàá ẹ̀kí ẹlẹ́dàá rẹ̀ ó lè bá a jẹrọ̀. Tó bá jẹ́ pé obìnrin la bá dá ifá yìí fún, fábí kó rúbọ ibùjókòó, fápò ń pèrè ibùjókòó ayọ̀ fún. Àbí àwọn ojú Ọlọ́run fún orí ọmọ ńlá dá ifá yìí fún, ẹ̀ ń fa pé orí ọmọ ti dé fún, fábí kò ní dá nìkan sáyé, fábí kó ṣètùtù kó bọ òun fá dáadáa, fápé yóò dọ̀lọ́mọ. Ẹ̀ tó bá jẹ́ pé aláboyún náà la bá da fún, fápé ọjọ́ kúnlẹ̀ rẹ̀ kò ní nira lójú ọ̀bàrà méjì. Ọ̀sẹ̀ mi pẹ́lẹ́ ń jẹ́ ọwọ́ mi ọ̀tún, ó rọ̀ mí mi nìjẹ́ ọwọ́ mi òsì. Ewé kókò méjì nílùra wọn pẹ́lẹ́ńjẹ́ ìpẹ́lẹ́ńjẹ́, abẹ́bí òjé ní mójú ọlọ́jà tútù ní ní ní. Adébá fún ọba ìdó èjìgbàrà ìlẹ̀kẹ̀ níjọ́ tí ń lọ rè báwọn múlẹ̀ níbùdó. Wọ́n ní ọkà akímọ̀lẹ̀ ọjà rí ẹbọ ni kò ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ifá pò ń péré ilé kíkọ́, ò ń péré àṣeyọrí fún ẹni tí a dá ọ̀bàrà méjì fún. Fápé àbí eléyìí ó ti dáwọ́ lé iṣẹ́ ilé, fápé kó rúbọ kó lè bá àṣàṣeyọrí ńbẹ̀. Yálà eléyìí sì ń gbìyànjú àti lọ rìn àjò, fápé kó rúbọ kó lè bá àrí oore mú bọ̀ látàjò. Ẹ̀ ń fápé ọlọ́pọ̀ oore ni eléyìí, fápé arìnrìnàjò sì ni pẹ̀lú. Bẹ́ẹ̀ ni Ifá sọ bí tá a ti gbé dá ọ̀bàrà méjì. Fápé ẹni tí a dá ọ̀bàrà méjì fún, fápé kó má ṣọ̀lẹ, kó mójútó iṣẹ́ tí bá ń ṣe. Fápé lẹ́nu iṣẹ́ tí ń ṣe yóò di ìlú mọ̀ọ́ká. Fápé ojú ẹ̀gàn táyé fi ń wò ó yóò padà yóò di ohun rere. Ẹ̀yìn fápé tí eléyìí bá ń ṣe òwò káràkátà, ọ̀là ń bẹ ń bẹ fún, ọ̀nà sì wà ń bẹ fún pẹ̀lú. Fápé kó má wo tẹ̀gàn, kó má wo tàwọn abínú ẹni, fápé kó máa ṣètùtù, kó sì máa ṣe ìgbìyànjú, kó múra sí iṣẹ́ tí ń ṣe lójú ọ̀bàrà méjì. Fápé bóun ṣe ń pèrè aya, lòun pèrè ọmọ, lòun pèrè ajé, lòun pèrè ìṣẹ́gun fún ẹni tí a dá ọ̀bàrà méjì fún. Fápé olórí leléyìí. Ẹ̀ẹ́n fápé ń bi tí eléyìí bá jókòó sí, ire gbogbo yóò mọ̀ wọ́tọ̀ wá. Àmọ́ kọ́ mọ́ àwò pé torí pé wọ́n ti lóhun ó rí fàjẹ́, kọ́ mọ́ wá ṣiṣẹ́ kankan. Ifá pé kí lè yọ mójútó iṣẹ́ tí ń ṣe. Fanigi ń ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́